Wí tí mo rántí tiẹ̀ ju tọ̀ra lọ, mí ní parọ́ fún yín, ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n ti gba ìtúsílẹ̀, ọ̀rọ̀ yẹn ti dìjà láàrin Ó ti dìjà láàrin gómìnà Ṣèyí Mákindé àti àwọn Àti Senate.
Bàbá. Ó di woro sí woro. Senate. Bẹ́ẹ̀ni.
Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ Senate, à ń sọ̀rọ̀ federal government. Ọ̀nà tí ọ̀rọ̀ yẹn wá gbà tó fi wá fẹ́ di wàhálà láàrin wọn, òun nìkan tí ò yé mi. DJ Babji, Kẹ́lí bá kó gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀.
Bàbá.
Ọ̀rọ̀ àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé, tí wọ́n dẹ̀ ti gba ìtúsílẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ó ti di wàhálà láàrin Senate àti láàrin Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ wo ni Ṣèyí Mákindé sọ tó fi kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn àjọ United Nations pẹ̀lú àwọn Senate, wọ́n ti sọ pé gómìnà Ṣèyí Mákindé gbọ́dọ̀ tọrọ àforíjì. Gómìnà dẹ̀rẹ̀ òun ti rí nírìí pé ta lòun ṣẹ̀ tó ń fẹ́ máa tọrọ àforíjì. So ọ̀rọ̀ yẹn ti di wàhálà láàrin wọn.
Àforíjì lọ́wọ́ ẹ̀.
Ìyẹn la ní pé ká gbé wá fẹ̀yìn èèyàn àtàwọn ọ̀rọ̀ míì. Lára àwọn ọ̀rọ̀ tí a mú wá òun ni pé wọ́n ní kò sí ẹni tí kò ní kú, kò sẹ́ni tí lọ́jọ́ kan.
kò ní lọ
Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé bá a ṣe rí ìròyìn yẹn gbá mú, wọ́n ní ẹnìkan tó jẹ́ èèkàn nínú ọmọ ẹgbẹ́ onímọ́tò ní ìpínlẹ̀ Èkó, wọn ló dágbére fáyé o. Èyí lohun tí MC Olúọmọ Sego tí wọ́n sọ lórí ikú tó pa Tọ́ba Ìjayà. Ọkùnrin kan bẹ tán pè ní Tọ́ba Ìjayà tí ó jẹ́ akọ̀wé ẹgbẹ́ onímọ́tò nípínlẹ̀ Èkó. Ṣàdédé la gbọ́ ìròyìn kan ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn níbi tí wọ́n ti kéde wípé Tọ́ba Ìjayà o, wípé orí kò yọ, wọ́n ló escape assassination nígbà yẹn. Wọ́n dẹ̀ ṣó fọ́tò àwọn mọ́tò tó wà nínú ẹ̀ tí wọ́n fi ìbọn ba gbogbo ara mọ́tò yẹn jẹ́. Kò wá sí ẹnikẹ́ni tó mọ̀ pé attack yẹn, nǹkan tó wọlé sí lára ni, kó tó di pé wọ́n padà kéde ikú rẹ̀ ní àná. Ṣùgbọ́n lẹ́yìn tí ó kú tán, òun ìròyìn wá jáde tí ìròyìn dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀. Ìròyìn ní èyí ni nǹkan tí MC Olúọmọ Sego tí wọ́n sọ lórí ikú tó pa Tọ́ba Ìjayà. Ìròyìn sọ pé àwọn agbébọn yìí, wọ́n ní wọ́n yìnbọn pa akọ̀wé ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn NURTW. À ń bọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ o. Àwọn ìròyìn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ míì tí ń bẹ wájú ẹ̀, òun ni mo ní ká mú kúrò lójú ọ̀nà kó má bàa dípò máa dí wa lọ́wọ́ tá a bá padà dé òkè lọ́hùn. DJ Babji.
Bàbá.
Àwọn agbébọn wọn náà yìnbọn pa akọ̀wé ẹgbẹ́ àwọn awakọ̀ nípìnlẹ̀ Èkó, ìyẹn Tọ́ba Jíbóyè, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Tọ́ba Ìjayà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Ìjayà Ìjayà. Ìròyìn ní àsìkò tí olóògbé náà tí ó ń bọ̀ láti ilé ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ kòríkòsùn rẹ̀ kan ní àdúgbò Fádèyí, wọ́n ní ìkọlù rẹ̀, wọ́n ní ló wáyé. A gbọ́ pé àwọn agbébọn náà wọ́n kọlù Ajíbóyè lójú ọ̀nà márosẹ̀ Ìkòròdú níbi tí wọ́n ti ṣínà ìbọn bolẹ̀ fún ọkọ rẹ̀, tí ọta ìbọn tó sì wà lára ọkọ̀ tí à ń sọ yìí tó wà ń bẹ̀ yánnayànna. Àwọn fídíò àti àwòrán tí ó milẹ̀ tìtì lórí ayélujára ṣe àfihàn ọkọ̀ náà pẹ̀lú onírúurú ọta àbọn eléyìí tó wà lára àti iwájú gíláàsì rẹ̀. Àkọ́kọ́ gbọ́ pé Ìjayà àtàwọn míì tí wọ́n wà nínú ọkọ̀ náà, wọ́n mórí bọ́ nínú ìkọlù ọ̀hún, àmọ́ wọ́n fi ara gba ọta ìbọn. Lẹ́yìn náà ni a tún gbọ́ pé akọ̀wé NURTW náà ó padà dágbére fáyé látàrí ọta ìbọn eléyìí tí ó ti fi ara gbà. MC Olúọmọ sọ̀rọ̀ lórí ìkọlù náà. Ẹ̀wẹ̀, wọ́n lẹ́nìkan tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ awakọ̀ nípìnlẹ̀ ètò awakọ̀ ní gbogbo Nàìjíríà, wọ́n ní tóun náà tó jẹ́ alága àjọ ọ̀hún, ìyẹn alága àwọn onímọ́tò lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, ìyẹn nípìnlẹ̀ Èkó, Musiliu Akínsànyà, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, wọ́n ló ti padà sọ̀rọ̀ o. MC Olúọmọ ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà, ó sì sọ pé inú òun kò tiẹ̀ dùn rárá. Wọ́n ló bu ẹnu àtẹ́ lu ìkọlù àti ikú ọkùnrin ọ̀hún. Olúọmọ júwe bí wọ́n ṣe gbẹ̀mí rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó burú jáì àti èyí tí kò ṣe ìtẹ́wọ́gbà fún òun gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà ló ké sí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà láti ṣe ìwádìí ní kíkún lórí ìṣẹ̀lẹ̀ náà, kó sì fi mú gbogbo àwọn tó ṣiṣẹ́ iṣẹ́ ọ̀hún, kó fi mú wọn dánrin. Nínú ìròyìn kan náà, alága ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Mustapha Adékúnlé, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sego náà, òun náà ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó Facebook rẹ̀. Ó ní ìròyìn ikú òjijì nípa Tọ́ba Ajíbóyè.
Ó ló bà òun nínú jẹ́ gidi gan ni o, òun ò dẹ̀ ní parọ́ fún yín. Ó ló dùn òun, ó ló ṣòro fún òun láti gbàgbọ́ wípé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ alábàárò àti ẹni tó ṣe é gbọ́kànlé wípé ó ti lọ. Ó tún júwe ọkùnrin náà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀ tó jọ́ rẹ̀ tímọ́tímọ́, ẹni tí kì í jà, tó sì tún jẹ́ pé bí kì í ti bá àwọn èèyàn jà, bẹ́ẹ̀ ni kì í tó já èèyàn kulẹ̀, àti ẹni tó jẹ́ kó fi ara rẹ̀ jìn fún ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn èèyàn béèrè pé kí ni nǹkan tí wọ́n sọ. Nígbà táwọn oníròyìn gbìyànjú láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ náà, àmọ́ gbogbo ìgbìyànjú láti rí wọn, àwọn oníròyìn ò tí ì rí wọn bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ ṣá, iléeṣẹ́ ìwé ìròyìn Vanguard, àwọn jábọ̀ wípé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, Abímbọ́lá Adébísí, wọ́n ló sọ pé aláṣẹ ti ké sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Vanguard sọ pé ọlọ́pàá ní ìwádìí ó ń lọ lọ́wọ́ àwọn tí ó ṣiṣẹ́ ibi náà. Iléeṣẹ́ ọlọ́pàá tún ti fi àwọn òṣìṣẹ́ rẹ̀ ṣọwọ́ sí àwọn ibi tó ṣe pàtàkì láàrin ìlú láti rí dájú wípé ọ̀rọ̀ náà kò fa wàhálà ju bó ti yẹ lọ. DJ Babji, ìyẹn nípa ìròyìn ikú tá a gbọ́ nípa ti sọbẹ, nípa ti Tọ́ba Ìjàyà.
Bàbá. Tọ́ba
So eléyìí tí ó tún dàbí ìròyìn míì tí a gbọ́ pé ó tún jáde, òun ni wípé nípa ọ̀rọ̀ àwọn ajínigbé ta ní à ń bọ̀ wá sórí ẹ̀. Ìròyìn yẹn ló dúró gbangba àti bí ọ̀rọ̀ náà ṣe ti di wàhálà láàrin gómìnà Ṣèyí Mákindé àti Senate pẹ̀lú ìjọba àpapọ̀. Ibẹ̀ náà la tún ti gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà míì, wọ́n ní flight Air Peace, wọ́n ló tún ti kó àwọn batch míì dé láti South Africa.
Láti South.
Ìpè ká kí wọn káàbọ̀. Mo tiẹ̀ sọ, mo ní àwọn wọn káàbọ̀, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó sì ń gbóná ju ẹ̀kọ́ jẹ́ pé èèyàn láàmú kí káàbọ̀ sí lọ ìbẹ̀tà wa náà kí wọn káàbọ̀ briefly. Bákan náà, ọ̀rọ̀ míì rèé tí wọ́n ní sójà méjì àti ọlọ́pàá kan, wọ́n ní wọ́n kú gẹ́gẹ́ bí orúkọ tí àwọn aṣòfin tí wọ́n kà níbi ìjókòó wọn. Wo orúkọ gbogbo àwọn ọmọ ogun àti ọlọ́pàá tó kú sínú ìgbìyànjú láti dóòlà àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní oríire. Ẹ rí i pé a ka ìròyìn kan ní ọjọ́ Monday níbi tí a ti sọ̀rọ̀ nípa akitiyan tíjọba àpapọ̀ ṣe. A sọ pé ìjọba àpapọ̀ lábẹ́ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbé àjọ kan kalẹ̀ tí wọ́n pè ní Joint Interagency Task Force. Àwọn task force yìí tí wọ́n jẹ́ pé division of labour náà fi ṣe, àwọn ni wọ́n kó gbogbo àwọn force tó ń bẹ ní Nàìjíríà, wọ́n kó gbogbo wọn sínú ẹ̀. Lákọ̀ọ́kọ́, nígbà tí ìròyìn jáde, oríṣiríṣi nǹkan ló rú wa lójú nípa ìtúsílẹ̀ àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà táwa tójú bọ inú ọ̀rọ̀ yẹn dáadáa, àwa létà rí àwọn kankan gbámú tá a fi rí wípé ìjọba really ṣiṣẹ́ takuntakun nípa ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ yẹn. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé ńgbà tọ́rọ̀ jáde, òun la fi gbọ́ pé President Bola Ahmed Tinubu, wọ́n ní wọ́n pàṣẹ láti dá àwọn àjọ kan kalẹ̀ tó jẹ́ pé gbogbo force Nàìjíríà ló máa wà nínú ẹ̀. Gbogbo wọn pátápátá náà, wọ́n dẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ lọ sí ojú ogun yẹn láti lọ kó àwọn ọmọ yẹn wá. Ló fi jẹ́ pé lára iṣẹ́ tí wọ́n ṣe nínú àwọn tí wọ́n kó sí inú Joint Interagency Task Force yìí, wọ́n ní àwọn tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ní iṣẹ́ ìwádìí, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ pé gbogbo tó bá lọ lórí fóònù ẹ̀, wọ́n lè mọ ẹni talẹ́ni talẹ́ni talẹ́ni, àtàwọn wo, àtàwọn wo, àtàwọn wo, àtàwọn wo ló ti bá sọ̀rọ̀ rí. Àwọn àjọ yẹn, wọ́n lè get gbogbo nǹkan tó ti dánwò ìyẹn ní orí fóònù ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti sọ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn, ibẹ̀ ni wọ́n ti rí nọ́mbà gbogbo àwọn ẹbí àti ará tó jẹ́ ti àwọn ajínigbé tí wọ́n fi lọ ṣa gbogbo wọn. Lára àwọn tó wà nínú Joint Interagency Task Force yẹn, lára wọn òun làwọn yẹn náà wà. Bákan náà, nínú àwọn tí wọ́n fi síbẹ̀, ibẹ̀ láti rí Nigerian Navy, àwọn ọmọ ogun ti orí omi, tó jẹ́ pé tó o bá ní pé wéèrè ní ọ lórí ilẹ̀, wọ́n sọ fún ọ pé jẹ́ àjọ pàdé lórí omi.
Orí omi.
Àwọn mọ̀ nípa omi dáadáa. Kò tó wá ṣe àwọn tó jẹ́ ordinary nínú àwọn Navy, wọ́n ní Nigerian Navy Special Boat Service, àwọn tó jẹ́ pé omi gangan tiẹ̀ ní bá a ti ń torí bọnú omi lọ yányán, òun níṣẹ́ tiwọn. Lára àwọn tí wọ́n tó fi síbẹ̀, òun láti rí Nigerian Army tó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Kò sí àwọn tí kàn ń gbébọn lọ́tí kàn yìnbọn pòpòpò lásán o. Àwọn tó jẹ́ tí wọ́n mọ̀ nípa bá a ṣe lọ sí ojú ogun tí pé ibikíbi tó rí ọ jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n fi àwọn Nigerian Air Force, wọ́n fi wọ́n síbẹ̀.
Pé kan náà tún darapọ̀.
Àwọn orí òkè nìyẹn.
Àwọn tó jẹ́ olórí òfurufú. Àwọn kan tí wọ́n pè ní national security, àwọn national security, àwọn náà wà ń bẹ̀. Wọ́n dẹ̀ náà fi àwọn civil defence, wọ́n náà fa àwọn náà, wọ́n fi wọ́n sínú team yẹn. Wọ́n fi DSS síbẹ̀, wọ́n fi the Defence Intelligence Agency, Àmọ̀tẹ́kùn bẹ́ńbẹ́, àwọn aṣọ́gbó, ìyẹn forest guard bẹ́ńbẹ́, àwọn local security, ọdẹ àdúgbò gan, wọ́n dá wọn papọ̀. Wọ́n nídìí tí àṣeyọrí yẹn tí ó fi tètè so èso rere nìyẹn. Lẹ́yìn ìgbà náà, òun ni ìròyìn wá jáde tí ìròyìn sọ pé ẹ wá wo orúkọ gbogbo àwọn ọmọ ogun àti ọlọ́pàá tó kú sínú ìgbìyànjú láti dóòlà àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ oríire. Ìjọba ti kéde orúkọ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ọmọ ogun eléyìí tí wọ́n pàdánù ẹ̀mí wọn lásìkò tí wọ́n ń dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Ìkéde yìí ń ṣe àfihàn pé kò rọrùn láti gba àwọn èèyàn náà lákàtà àwọn agbésùnmọ̀mí àti pé àwọn kan ló fi ẹ̀mí ara wọn lélẹ̀ fún àwọn èèyàn tí à ń sọ yìí. Ilé ìgbìmọ̀ asòfin Nàìjíríà ni wọ́n ti kéde àwọn ológun àti àwọn agbófinró náà láti bu iyì àti ìrántí fún wọn. Lára àwọn tí ó fi ara gba ọta ìbọn níbẹ̀ ni Lawrence Corporal Adamu Hussein tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka 81 Battalion ní ìlú Ìbàdàn.
One battalion.
Wọ́n ló wà ní ara àwọn tí ọta ìbọn tó bà, àmọ́ ní tiẹ̀ òun mórí bọ́, bó tilẹ̀ jẹ́ pé ó fara gbọ́ta, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó bá lọ. Àwọn ọmọ ogun àti ọlọ́pàá tó kú, gẹ́gẹ́ bí ìkéde tí ilé aṣòfin tí wọ́n kéde síta. Lieutenant Fa Isaac tí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà, ìyẹn Nigerian Army, wọ́n ló jẹ́ kan lára àwọn tí ó kú. Private Silas Musa ti ẹ̀ka 81 Battalion iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà, wọ́n lòun kú tiẹ̀. Sergeant Abina John Jerome tó ń jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n lòun náà wọ́n ní ó kú. Pèsè kí Ọlọ́run kó jọ kó tẹ̀wọ̀n sáré fẹ́ rè. Mọ̀ sí nípa sójà, Àmọ̀tẹ́kùn àti ọdẹ tó pàdánù ẹ̀mí wọn lásìkò ìgbìyànjú láti gba ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ Oríire sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń bá oríṣiríṣi àwọn nǹkan tó sì ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó mórí bọ́ tí wọ́n bá wọn kẹ́dùn nínú wọn. Wọ́n ní ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí ní ọjọ́ Ẹtì, ọjọ́ 10 oṣù keje, bí ìjọba ṣe kéde gbígba ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ilé ẹ̀kọ́ Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwóta táwọn agbébọn jí gbé láti ọjọ́ 15 oṣù karùn-ún. Àmọ́ bí ìdùnnú ṣe ṣubú láyọ̀, pàápàá fún àwọn ìdílé tí àwọn èèyàn wọn tí wọ́n ti wà ní àhámọ́ fún ọjọ́ pípẹ́, níṣe ni àwọn ìdílé kan ni wọ́n kó sínú ìbànújẹ́ ọkàn nítorí àwọn èèyàn tiwọn tó bá ìtúsílẹ̀ náà lọ. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò 10 ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ni wọ́n kópa nínú ìgbìyànjú láti tú àwọn èèyàn náà sílẹ̀, èyí tí ọ̀gágun Chinedu Ralph tí ó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Commanding Two Division ti ẹ̀ka iléeṣẹ́ ológun. Wọ́n ní ọ̀rọ̀ náà, gómìnà Ṣèyí Mákindé nígbà tí ó ń sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ló pàdánù ẹ̀mí wọn lásìkò tí wọ́n gbìyànjú láti gba ìtúsílẹ̀ àwọn èèyàn náà. Lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pàdánù àwọn òṣìṣẹ́ wọn ní iléeṣẹ́ ológun, ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, ọlọ́dẹ àtàwọn míì. Mákindé ní àwọn kò lè gbàgbé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àwọn ọlọ́dẹ àtàwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọmọ ogun Fa Isaac, Ọ̀gbẹ́ni Adigun Shuaib, Ọ̀gbẹ́ni Isa Saliu, Ọ̀gbẹ́ni Rafiu Ayuba àti ọmọ ogun kan tí n kò mọ orúkọ rẹ̀, ìyẹn bí gómìnà ṣe kà á jáde. Mo tún gbóṣùbà fún Ọ̀gbẹ́ni Bámidélé Paul tó fi ara pa yánnayànna tó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí báyìí. Mákindé ló sọ bẹ́ẹ̀. Tó nípa ọ̀rọ̀ ti ìtúsílẹ̀ táwọn èèyàn bó ṣe rí nìyẹn. Àmọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ kan gorí íńtánẹ́ẹ̀tì níbi tí wọ́n ní Davido ti gbé mọ́tò fún obìnrin pírísípà yẹn tí wọ́n ṣe ògbóhùn àti Davido sì jọ dúró tọ́nà ìwé ọkọ̀ sí. Wọ́n ní AI nìyẹn o, pé ẹ má tẹ̀lé, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. DJ Babji, kó tó di pé a lọ máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa wàhálà tí ó ṣẹlẹ̀ Àbí ká sọ pé wàhálà tí ọ̀rọ̀ yẹn ti dá sílẹ̀ láàrin Senate àti gómìnà Ṣèyí Mákindé.
Àwa.
Ẹ kí àwọn aráalé ní ṣókí. Ilé Ọ̀yọ́ pẹ̀lú àwọn Senate, òun ni wípé lẹ́yìn tí gómìnà Mákindé tí ó kéde wípé àwọn fẹ́ ṣe iṣẹ́ ìwádìí lórí ìjínigbé tó wáyé ní Ògbómọ̀ṣọ́. A sọ lórí ètò lánàá náà pé kíní yẹn kò fẹ́ mú àríyànjiyàn káàkiri lọ́nà méjì, táwọn kan ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀, táwọn kan ló yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ní ká gbé yẹ̀wò dáadáa, tó bá jẹ́ pé èèyàn lásán kan ló ní à kò yẹ kí Mákindé ó ṣe bẹ́ẹ̀, wọ́n á fẹ́ fura sónítọ̀hún pé àbí onítọ̀hún mọ̀ nípa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iléeṣẹ́ ìjọba ló ní ká má ṣe é, ó lè má ṣe tó máa query wọn púpọ̀ jù.
Ìbò.
Ìròyìn sọ pé Mákindé ó ní láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé. Àjọ United Nations tó ń kéde pé kò lè ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà, àwọn náà sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹnìkan tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní United Nations, ìyẹn ní àjọ ìṣọ̀kan àgbáyé, Sẹ́nitọ̀ Jimoh Ibrahim, wọ́n ní ó ti rọ gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó yá tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ oríire tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba òmìnira lọ́wọ́ ajínigbé. Sẹ́nitọ̀ Ibrahim ó sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Mákindé ti kéde pé àjọ United Nations wọ́n ní láti ṣèwádìí ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún eléyìí tó wáyé nílé ẹ̀kọ́ girama Ìsìnlẹ̀ àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwótà níjọba ìbílẹ̀ Oríire l'Ógbómọ̀ṣọ́. Aṣojú Nàìjíríà ní àjọ United Nations ṣàlàyé pé àforíjì ló yẹ kí Mákindé tọrọ torí ó kùnà láti pèsè ètò ààbò tó péye fún àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́, dípò bí ó ti ń kéde wípé àjọ United Nations wọ́n ní láti ṣèwádìí ọ̀rọ̀ náà. Nígbà tí ó ń kí àwọn ọmọ Nàìjíríà kú oríire lórí ẹyí bí àwọn èèyàn náà bí wọ́n ti ṣe gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé, Sẹ́nitọ̀ Ibrahim ó rọ gbogbo ìjọba ìpínlẹ̀ ní Nàìjíríà láti mú ètò ààbò ní ọ̀kúnkúndùn. Ibrahim ṣàlàyé síwájú sí wípé àjọ United Nations kì í dá sí ọ̀rọ̀ abẹ́nú láwọn orílẹ̀-èdè tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ àjọ náà ni wọ́n gẹ́gẹ́ bíi ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àjọ United Nations kì í ṣe àjọ eléyìí tó máa ń ṣe ìwádìí ọ̀rọ̀ abẹ́nú láwọn orílẹ̀-èdè tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ náà. Sẹ́nitọ̀ Ibrahim wá rọ Mákindé láti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà ni ó tún rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ àtàwọn olùkọ́ tí àwọn ajínigbé náà tí wọ́n ṣekú pa. Aṣojú Nàìjíríà ní àjọ United Nations tún rọ Mákindé láti ké sí aráàlú tó bá nílò ìrànwọ́ láti ṣe ohun tó tọ́ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Mákindé dárúkọ àwọn márùn-ún tí àwọn ajínigbé tí wọ́n pa nígbà tí wọ́n ń dóòlà. Òkè ìyẹn ti bá ìròyìn jáde lọ́wọ́ ìbẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Sẹ́nitọ̀ Adam Oshiomhole tóun náà sọ̀rọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Oshiomhole náà bínú, òun náà bínú gan wípé ọ̀rọ̀ tí Mákindé sọ yẹn, ó ní kì í ṣe ọ̀rọ̀ tí ó bá etí mu, wípé ó gbọ́dọ̀ tọrọ àforíjì. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fáyà Ṣèyí Mákindé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí ẹ bá gbàgbé nínú ọ̀rọ̀ tá a sọ, afojú inú wo ọ̀rọ̀ yẹn bí ìgbà tó jẹ́ pé ìjínigbé yẹn náà lójú ti Ṣèyí Mákindé, ó rú Ṣèyí Mákindé náà lójú. Òun náà fẹ́ máa rò pé nígbà kan ní Fáyọ̀ṣe sọ pé Ṣèyí Mákindé ló wà ń di Ṣe mọ̀ ìgbà tí Ṣèyí Mákindé náà tó wò pé òun kọ́ lòun wà ní díẹ̀, òun náà tó ń rò síjọba àpapọ̀, bó tiẹ̀ jẹ́ pé kò dárúkọ wọn bẹ́ẹ̀, ó ṣàn sọ pé àjọ United Nations wọ́n gbọ́dọ̀ ṣèwádìí.
ló wà ní ẹ̀. Wọ́n wá ṣèwádìí fún.
So bí ó tún ṣe wádìí pé wọ́n tún dá lóhùn láti federal, láti Senate, bó tún ṣe dá lóhùn yẹn, àwọn náà tún rò pé Senate náà, ẹ bá fi Mákindé lẹ̀kẹ́ jẹ́ kí ó ṣèwádìí.
Kó ṣe nǹkan tó fẹ́ ṣe.
Àmọ́ nǹkan táwọn fàyọ ni wípé wọ́n ní àjọ United Nations tó ń pè wọ́n ní wọn kì í dá sí nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ inú ilé rẹ̀. Ìyẹn ni pé lọ mójútó inú ilé rẹ̀, òun nìkan tí Àwọn máa ń dá sí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí. Ta ní ká náà sórí atẹ́gùn for now, òun nìyẹn. Àti sọ̀rọ̀ tí kú ọmọ ẹgbẹ́ onímọ́tò tí wọ́n pa. A ti sọ̀rọ̀ nípa nǹkan míì, a ti sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ ìwádìí tí Mákindé fẹ́ ṣe bó ṣe ti dá wàhálà lẹ̀. Ẹ jẹ́ á gbé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ká yànnà náà wò, ká gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ support pẹ̀lú 50 million fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn.
Million.
Ṣé ẹ mọ̀ pé ibi tí mo fẹ́ kẹ́ ẹ ronú sí láàrin yẹn ni pé lójú àwọn ìpínlẹ̀ tó ṣẹ́kù, ẹni péjọ tó ti ń jiyàn gbé, mi ò rò pé wọ́n fẹ́ celebrate àwọn èèyàn bá ṣe ń celebrate Ọ̀yọ́ State yìí.
Kì í ṣe ìpínlẹ̀ Aláàjì, ó tẹ̀ ti wà lórí TikTok.
Alájàbùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ti wà lórí TikTok, wọ́n ṣe live kan, wọ́n ní ṣé Ìbàdàn ní Ọ̀yọ́ nìkan ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé, tó wá jẹ́ pé eléyìí làwọn ni wọ́n wá gbé special force dìde fún?
Ah, mi tiẹ̀ báwọn èèyàn kan tiẹ̀ ti ń sọ
Àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀, àwọn majority àwọn tó dẹ̀ sọ bẹ́ẹ̀ ni àwọn Haúsá àti Ìgbò.
Ah, torí mo rò
pé àtijọ́ táwọn ti ní problem káàkiri, kí ló dé tí wọn ò ṣe gbé special force tó jẹ́ wá jẹ́lẹ̀ Yorùbá? Àmọ́ táwọn Yorùbá bẹ̀ fi ń bá wọn tó fi ń dá wọn lóhùn ní wípé nígbà táwọn èèyàn yín wà ń bẹ̀,
Kí náà ni wọ́n ṣe sílẹ̀ Yorùbá?
kí làwọn ṣe sílẹ̀ Yorùbá? Kí ló dé tí wọn ò make sure wípé security ilẹ̀ yín ó wà òkè? Ìbáwọn èèyàn yín náà ló ń ta àwọn èèyàn yín, but ìyẹn kọ́ la bá wá ń sìn. Máa rọ President Tinubu gbogbo àti gbogbo àwọn senate pátápátá, abẹ́ fún wọn 50 million ní o, abẹ́ fún wọn 20 million ní o, abẹ́ fún wọn 10,000 ní o. Ẹ máa ro àwọn. Ó ṣẹlẹ̀ lóńdó náà o, ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Kwara náà o, ó ṣẹlẹ̀ ní Bauchi, ó ṣẹlẹ̀ ní Sokoto, Zamfara ti ẹ̀rọ̀gò, Borno yẹn 85% ti dáwóró. Ẹ jọ, ẹ bá wa wò àwọn other places. Irú àwọn squad tó ṣiṣẹ́ yìí, tára wọn bá ti balẹ̀ díẹ̀, ẹ tún yàn wọ́n kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tó ti lápẹ̀rẹ̀.
Ẹ̀yin ará ilé tẹ̀sẹ̀ wọlé, ẹ jẹ́ ká yànnà náà kan tá à ń gbé yẹ̀wò fún yín, torí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ sí ojú òpó lẹ̀ náà ni. Ìta ń gbé yẹ̀wò látẹ̀kan òun náà ni ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìrànlọ́wọ́ tíjọba ṣe fún wọn. Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ ìwádìí tí gómìnà Ṣèyí Mákindé lòún fẹ́ ṣe, àwọn sẹ́nẹ̀tì ti ń bínú sí lórí ẹ̀. Wọ́n sọ débi wípé ó yẹ kí Ṣèyí Mákindé kó tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé tán ṣe rí ìtúsílẹ̀. Bákan náà, òun ni ìkan tó ń sojú Nàìjíríà ní United Nations, òun náà jáde, ó ní United Nations, ó ní wọn lè ráyè nǹkan tí Ṣèyí Mákindé sọ yẹn o, wípé ní tí wọ́n wà fún wọn kì í dá sí ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ abẹ́lé. Gbogbo àwọn òsì ọmọlẹ̀ nǹkan ni wọ́n bínú sí Mákindé, tí wọ́n ti sọ pé Mákindé gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé nítorí pé òun ni ò pèsè ètò ààbò tó péye fún wọn. Àmọ́ DJ Babjé ti fún ọ lésì ìpè tẹ́ bá ní kí Mákindé ó tọrọ àforíjì, gbogbo àwọn ìpínlẹ̀ tó ti ń jí àwọn èèyàn gbé, ó mì kan gómìnà tiwọn náà gbọ́dọ̀ lọ́mọ tọrọ àforíjì, torí pé nǹkan kan náà ló ń ṣẹlẹ̀ káàkiri. Látàrí ìtọ́jú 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 tí àwọn tán wá ṣẹ̀ṣẹ̀ rí, tán ṣẹ̀ gba ìtúsílẹ̀ yìí tí wọ́n ń rí gbà ni wọ́n wá ní ojú wo lẹ fi wò pé gbogbo àwọn ìpínlẹ̀ yòókù náà tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, ara wọn tó jẹ́ pé wọ́n sì wà ń bẹ̀ tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n ti kúrò, ara wọn tó jẹ́ pé wọ́n padà kúrò tí wọ́n gba ìtúsílẹ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí irú ìdálọ́lá tí àwọn ará Ògbómọ̀ṣọ́ tí wọ́n rí i. Òun la ní ká jọ gbé yẹ̀wò pé ojú wo lẹ fi wò. Ẹlẹ́gbàgbẹ́ káàbọ̀ sórí ètò. Ojú wo lẹ fi wò, báwo ló ṣe rí ní apá ọ̀dọ̀ tí nǹkan tí à ń yiri wò nìyẹn. DJ Babjé, kó tó nípa aṣojú òpó lẹ̀, kí lè máa fi káàdì ọ̀rọ̀ yẹn lẹ̀, torí a máa wá lọ sójú òpó lẹ̀ báyìí.
Bàbá. Gbogbo Bóyin tí màá fi káàdì ọ̀rọ̀ lẹ̀ ojú wípé kí wọ́n jọ oríire tí ó ṣẹlẹ̀ sílẹ̀ sípínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀dọ̀ àwọn oríire community, kó jẹ́ kó ràn káàkiri.
Ìyẹn pé irú ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wọn yẹn,
Irú ìrànlọ́wọ́ tí wọ́n dìde yẹn, kó jẹ́ kó kiri, kó káàkiri gbogbo ibi tí wàhálà ti wà.
ká jẹ́ kó káàkiri gbogbo ibi tí rescue tí wọ́n lọ ṣe, ká máa rescue gbogbo inú igbó Nàìjíríà.
Gbogbo Nàìjíríà, ẹ dá àwọn aṣọ́gbó padà. Gbogbo aṣọ́gbó ti di àwọn náà ti padà wá nígbà tí wọ́n
Ẹlòmíì ti lọ lọ́kadà.
So irú bí wọ́n ṣe kó team ẹ̀ ń bá a sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ tá a pè ní Inú kinní yẹn náà kó gbogbo àwọn force sí.
Ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ tó jẹ́ pé gbogbo wọn.
Ibẹ̀ ni ẹgbẹ́ yẹn náà pè ní Joint Inter Agency Task Force. Ibẹ̀ ló jẹ́ pé gbogbo security Nàìjíríà ni wọ́n kó sínú Wọ́n dẹ̀ fún wọn láwọn mọ́tò ńláńlá tó lè tán lè gbé wọnú igbó lọ.
Ni wọ́n kó sínú ẹ̀.
Irú àwọn tó lọ gba àwọn èèyàn sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ káàkiri gbogbo Nàìjíríà.
Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ káàkiri o.
Ajínigbé tẹ́ ẹ bá dẹ̀ ti mú, ẹ dá sẹ̀ríà tó bá tọ́ sí fún, ẹ má dá wọn sílẹ̀ mọ́. Ìyẹn nìkan tí àyírí wò ní orí ìlà. Ìyá ṣèwé màkàbọ̀ sórí ètò.
Àwọn pànìyàn ẹ̀yàn ikú ṣàtàrọ̀.
Ẹ sì kú jímọ̀ òní.
Aláàjì ní Wednesday náà.
Mo fẹ́ jù sí yín wò ní ìsìlẹ̀tùlẹ̀ lọ jímọ̀ yìí, tẹ́ ẹ báyìí lè sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níjì.
Èmi ti mọ scope yín. Mo jẹ̀kùdé yín títí dé fún next year. Kọ́nà wọn fẹ́ mílẹ̀ kọ́nà tó wà gbà ẹ́.
Ẹ tún ti dúró dèmí di April next year.
Ó wà lọ́kàn mi digbídigbí ní ìgbìmọ̀ fọ́ọ̀sì ọmọ mi lọ́wọ́ náà.
Tí máa sọ pé DJ Babie wọ́n fẹ́ yàwó mẹ́ta lọ́jọ́ kankan náà nǹkan.
Mi ò nígbàgbọ́ ẹ má wọrí.
Kọ́ lọ sọ àjùgbà náà lọ.
Àmì kẹlọ́ máa practice ilẹ̀ o.
Kódà àfi kí n yá wo nǹkan tí mo fẹ́ sọ dáadáa jọ yẹn o. Ah, ẹ̀yin April Fool, ẹ máa bọ̀.
Kò sí wàhálà, mo kí ẹ ṣe gan. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa náà, mo kí everybody, mo kí ìyá wa Àrẹ̀mọlẹ́kọ̀ of QH Radio pé wọ́n kú ìpalẹ̀mọ́ àlàáfíà tó péye Ọlọ́run máa fi fún wọn náà, wọn ò ní sàárè lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Mo dẹ̀ kí bẹ̀rẹ̀ àkókò náà, mo kí ìsinú president máa jẹ́ pé wọ́n ṣe gan, mo kí wọn.
Senior prophetess Mama J.
Mo kí wọn, àjídára yóò máa jẹ. Mo dẹ̀ kí wọn ìyá wa tó kú yé kìtì everybody, ẹ̀gbọ́n àbúlá, mo kí everybody. Lórí nǹkan tẹ́ gbé wá lọ́sàn-án, Aláàjì, opinion mi máa tako ti DJ Babjé díẹ̀.
Ìyẹn ló dẹ̀ máa ń mú ètò dùn.
Reason being that, ṣe rí, èmi ò rí pé kọ́wọn gómìnà state tó kú kọ́ lọ máa tọrọ apology, because ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Gbogbo wa la mọ̀ pé ní ilẹ̀ tó mọ́ Nàìjíríà lé afẹ́lẹ́ sọ pé ó dà pé Lagos State ní security tight díẹ̀ díẹ̀ ní, kì í ṣe 100% o, because àwọn àtìláwí náà wọ́n ti ń gbórí wọlé, bó ṣe ń wọlé, Ọlọ́run tú wọn láṣìírí. So gbogbo state tí kíní wa ti ń ṣẹlẹ̀ sí, wọ́n ń gba kámú, wọ́n ń gbà ní bùkátà wọn. Àwọn náà dẹ̀ ń wá ojútùú sí i níwọ̀n pátápára wọn ká. Ṣùgbọ́n ti Ṣèyí Mákindé yóò ti wà too obvious. Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ń lu ẹ̀ fine. Láàrin kápá àti as the first citizen of that state, òun gba security vote, kí ló fi ṣe? Now ó wá rójú tù sí ìkọlù tó ṣẹlẹ̀ ní state yẹn. Kí ló dé tó kí gbàjáre lọ bá federal? Òun ṣagídí inú. Now àwọn federal wá gbé gbèsè, either by peacemaking, either by force, either by fire, wọ́n ṣàgbà àwọn ọmọ jáde àti àwọn olùkọ́. Now ó wá tún sọ pé ó fẹ́ ṣèwádìí. So èyí abẹ́ ni pé owó tá iṣẹ́ táwọn federal ṣe, iṣẹ́ tó yẹ kó o ṣe tí ò ṣe, táwọn kan wá gbaṣẹ́ ẹ̀ ṣe, ṣe bóyá kó máa dúpẹ́ lọ́wọ́ wọn ni.
Ṣé pé nǹkan tó máa jọ lójú wọn nìyẹn pé nígbà tí ò commend effort wọn yẹn?
Bẹ́ẹ̀ ni nàbẹ́ ní ẹgbẹ́ kò appreciate effort wọn ni. Iṣẹ́ ẹ ni láti secure state yẹn. Ká ní wọn ò fún ẹ lówó tó tówó láti pèsè ààbò, that's different ball game. Ìjọba pọ̀npọ̀ owó fún ẹ, each state ìjọba ń fún ní security vote. Tó bá yẹ pé ẹ ná owó yẹn síbi tó yẹ kẹ́ ẹ ná sí, aláàjì, ètò ààbò ní each state kò ní mẹ́ẹ̀ tó bó ṣe mẹ́ẹ̀ yìí. Ẹ̀ ń gbowó yẹn, ẹ fi ń ṣàpàpín. Síbẹ̀síbẹ̀ federal ò tún dá yín dá bùkátà yín níwọ̀n bàtàgbára wọn ká, wọ́n tún support. Ẹni wọ́n gbọ́ wọn state tó kùnà tí insecurity ń bájà, èwo ni wọ́n sọ pé òun fẹ́ probe federal government, òun fẹ́ ṣèwádìí lórí federal government? Èwo ni wọ́n sọ? Wọ́n gba bùkátà wọn ni, wọ́n dẹ̀ wọ́n tútù sí bí agbára wọn ṣe ká. Náà ìwọ́n tún wá rí grace, àṣé òun lórí méjì ni.
Even ó yẹ kí wọ́n sì tó kù kan, ó yẹ kí wọ́n máa pe federal government lẹ́jọ́ pé ó ṣe jẹ́ Ọ̀yọ́ State náà kó gbogbo náà channel gbogbo energy wọn sí. Ṣebí ìkọlù ṣẹlẹ̀ ní other state náà, wọ́n ẹ̀ tí wọ́n channel energy tó channel sí Ọ̀yọ́ State sí other state? Ó yẹ kí other governors kọ́ máa probe federal government pé wọ́n ṣe partial. Ó wá rí i pé wọ́n gbogbo attention federal government wọ́n. Etí wọn ò lè ṣe ọwọ́ bá ẹ ṣe, ó yẹ kó appreciate wọn ni now. Tó bá tó wá jẹ́ pé bóyá ọwọ́ àtẹ̀ ń fura pé game kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, ó ní bí wọn náà ṣe máa ṣe tiẹ̀ lábẹ́lẹ̀. Tó bá ti wá get result tiẹ̀ lábẹ́lẹ̀, ló ṣe máa gbé jáde pé báyìí káṣá, báyìí káwòdì o, evidence rèé o. Èyí tó yẹ kó ṣe, àwọn tó ṣe kọlù tí gbogbo ayé rí openly lọ́jọ́, ìgbésẹ̀ wo ló gbé títí tí bá ṣe ń sọ̀rọ̀ yìí?
Ìyẹn ni ìbàdàn ti fún wọn ní glory tó bá gbé gbèsè immediately, tó gbé immediately.
Àbí ṣé federal government láti tó bá tún máa gbé ìgbésẹ̀ ọjọ́ tó wà ní gúnmú ẹ̀? Ẹ rí àwọn tó jẹ́ pé broad daylight life by èmi rèé, ìwọ rèé, wo mi wo náà ṣe tí wọ́n gbé bọ̀ jáde tí everybody rí.
Wọn ẹ̀dẹ̀ sọ ọlọ́pàá, àwọn èsì sójà.
Kí lẹ ṣe fún wọn? Kí lẹ ṣe fún wọn? Ẹ wá dájọ́ pé ẹ fún wọn ní 7 days ultimatum. Ṣé bá ṣe ṣe ètò ìlú yìí?
Even 7 days yẹn gan, láti gbà yẹn gan, a padà rí pé ìjọba ṣe nǹkan bẹ̀ mọ́ ìkọ́ tó bá rí ní ìròyìn ọba gbé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni yóò bá lù náà, bẹ́ẹ̀ni pé ẹwà bias ṣe jẹ́ pé ọmọ Yorùbá, ká ní ọmọ, ká ní indigene Ọ̀yọ́ State, indigene Ìbàdàn ni wọ́n gbé rifle jáde bẹ́ẹ̀ yẹn, Aláàjì, ní ọjọ́ yẹn, ẹni tó gbé rifle yẹn kò ní súnlé. Mi ò fẹ́ bó ṣe fẹ́ ní orúkọ tó nìbàdàn, kò ní. Ká ní ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni wọ́n rí rifle lọ́wọ́ ìbá yẹn tó kúnlẹ̀ mẹ́ni pé wà nínú oúnjẹ ogun Biafra, kò ní súnlé. Now, kí ni àjọṣepọ̀ tó wà láàárín àwọn tó ń darí Nàìjíríà pẹ̀lú àwọn Fúlàní tó fi jẹ́ pé ọ̀hún lè kojú wọn tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ insecurity? Bọ̀dá pé ọmọ Yorùbá kan lọ ṣe kidnapping lábẹ́lẹ̀, àbọ̀mọ́ Ìgbò kan lọ ṣe kidnapping lábẹ́lẹ̀ tó wá gbá mú, kò ní pé 48 hours tó máa fi dájú ẹ̀ tí wọ́n ṣe wọn lọ sẹ́wọ̀n. Bọ̀dá wá tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ wa Haúsá àbí Fúlàní, ẹ̀ ní mọ́ ọ̀kan lórí wọn. So ṣé ẹni tí ò lè fún alẹ́ justice ní ìgbìmọ̀ ẹ̀ ní state ẹ̀ tí nǹkan ṣẹlẹ̀ ló wá ní òun investigation kan tí federal government ṣe? Èmi ò bá idea tó ń sọ, idea yẹn, èmi ò bá ẹ̀ rárá àtọ̀. So òun ni kí ó tọrọ apology nǹkan tó ń ṣe lọ́dọ̀ lóòótọ́ náà, àti federal government àti state government, nǹkan ò gbé kan òun jagun gbogbo wọn. Bọ̀tọ́rọ̀ bá délẹ̀ báyìí, ẹ jẹ́ ká yọ kò mú òkun bẹ̀ jáde, ká yọ ìpín lójú, ká fi ojú pé nǹkan tó ṣe ò dáa. Mákindé ó kù díẹ̀ káàtó ìgbésẹ̀ tó ń gbé, àti pé ìwà agídí tó ń ṣe yẹn, ó fi ń kó bá àwọn aráàlú Ọ̀yọ́ ni. Òun tí ń ṣe ìyàwó ń lọ, àwọn aráàlú tó ń fi tiẹ̀ kó bá. So opinion tèmi kò jù báyìí lọ. Aláàjì, ẹ máa bẹ́ tó bẹ̀ ṣe.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n.